Ẹ̀yin èèyàn, ó padà ṣẹlẹ̀ finally. Ààrẹ Trump Amẹ́ríkà, ó ní Nàìjíríà ó gbàlejò, wípé iléeṣẹ́ ológun àwọn ń bọ̀ wá Nàìjíríà. Ó ní fúnra àwọn fẹ́ wá ṣiṣẹ́ yẹn ló ní kíákíákíá, pé gbogbo àwọn terrorist tí wọ́n ń pa àwọn èèyàn nípakúpa, ó ní òun ti inform War Department àwọn wípé kí wọ́n gbáradì, pé Nàìjíríà níṣẹ́ kàn. Ó ní àyàfi, ẹ gbọ́, kí làyàfi tí Trump sọ? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí àwọn èèyàn ń rò wípé eré ni, Trump mọ̀ tí ń sọ̀rọ̀ ìdòótọ́ bọ̀. Ẹ̀yin èèyàn, Trump, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ti fárígá pátápátá báyìí. Ẹ wá wọn gbọ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 31 nínú oṣù kẹwàá, 31st of October, ni ààrẹ Trump ló fi ìkìlọ̀ tó lágbára ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ti fáwọn report gbogbo tú tí àwọn terrorist ń pa Nàìjíríà, pé wọ́n kàn ń pa àwọn èèyàn, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì. Ó wá ó kọ́kọ́ fi wọ́ọ̀nù ìyẹn síta tí iléeṣẹ́ ààrẹ náà sọ̀rọ̀, ṣùgbọ́n lórí eléyìí báyìí, Trump tún ti wá yarí pátápátá. Ó ní òun ti sọ fún àwọn Department of War àwọn lamẹ́ríkà, òun ti jẹ́ kán mọ̀ wípé kí wọ́n gbáradì, pé anytime from now, pé iṣẹ́ ó bẹ̀rẹ̀ ní Nàìjíríà, pé àyàfi torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ìjọba Nàìjíríà, tí wọ́n bá tètè gbégbèsè ló ní kíákíá, kí wọ́n tètè wipe out àwọn terrorists. Ó ní lókù. Ó ní ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó dé dúró, ó ní tí wọn ò bá tètè fòpin sí, pé fúnra lára àwọn ń bọ̀, àwọn ò wá sórílẹ̀-èdè Nàìjíríà, páwọn ọmọ ológun àwọn, wọn ó kó nǹkan ìjà wọlé, wọn ó sì wá ṣiṣẹ́ yẹn ní fúnra wọn ló ní kíákíá. Ó ní tí wọ́n bá wá wá fúnra wọn, tí wọ́n bá wá ṣiṣẹ́ yẹn, ó ní yóò burú jáì, pé ẹ̀jẹ̀ ó sàn bàlàbàlà. Ó lo àwọn èdè kan pé ó máa wà cruel, ó máa wà vicious. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ báyìí. Ẹ̀yin èèyàn, ọjọ́ 1 nínú oṣù kọkànlá, ó ní ààrẹ Trump ló tún fi ọ̀rọ̀ yìí síta o. Agbọ́rọ̀ káyé rẹ̀ ẹ̀ Truth Social platform, ibẹ̀ ló tún ti sọ̀rọ̀ ọ̀hún. Kódà Trump tó tẹ̀síwájú, ó ní kì í ṣe pé bóyá àwọn ológun ó wà sí Nàìjíríà nìkan láti wá pitú ọwọ́ wọn. Ó lẹ́lẹ́ẹ̀kejì ni pé gbogbo ètò ìrànwọ́ táwọn ń ṣe fún Nàìjíríà, gbogbo àwọn aids, ó ní àwọn ó stop ẹ̀ kíá níṣẹ́jú kan ni. Ó nítorí ẹ̀, ìjọba Nàìjíríà ò ní àkókò púpọ̀ o, pé kí wọ́n tètè act fast. Ó ní tí wọ́n bá tètè gbégbèsè tó yẹ kí wọ́n gbé, ó ní kò sí í ṣe, kò sáì ṣe o, àwọn ó balẹ̀, pé táwọn bá sì balẹ̀, yóò burú jáì. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ààrẹ Tinubu òun náà fèsì, ó fèsì sáré Trump. Ó ní Trump wá, kí ló dé? Gbogbo ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ yìí, ó ní kì í ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ó ní gbogbo nǹkan tí ààrẹ Trump tó sọ yìí, ó ní kò ṣàfihàn ipò tí Nàìjíríà dúró sí lórí ìdáàbòbò gbogbo ẹlẹ́sìn. Ó ní tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà dáadáa, ààrẹ Tinubu ní sọ̀rọ̀ yẹn o, wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ ìlú olófin, tó jẹ́ pé wọ́n ń dáàbò bo gbogbo ẹ̀sìn ni. Ẹ̀sìn tí ìbáwò kó máa ṣe, Nàìjíríà ń dáàbò bò wọ́n, wọn ò sì ṣe inú níbí ni sẹ́lẹ̀sìn kankan. Wípé ọ̀rọ̀ tí ààrẹ Trump wá sọ yìí, wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, pé ó wà baseless o, pé kò sí ní position tó jẹ́ ti position ti Nàìjíríà. Ó ní gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti gẹ́gẹ́ bí ìjọba, gbogbo agbára làwọn ń sà láti lè jẹ́ wípé oníkálukú ṣẹ̀sìn tó wù ú, freedom of religion, pé ó wà Nàìjíríà. Bẹ́ẹ̀ bá sì gbàgbé náà, ẹni tó jẹ́ kanú àwọn senator, Ali Ndume, ìyẹn náà tó sọ̀rọ̀ wípé gbogbo bí wọ́n ṣe design Nàìjíríà, wípé Nàìjíríà is a country of a particular concern, wípé ààrẹ Tinubu àtàwọn senator, pé àwọn ló fà á. Bẹ́ẹ̀ bá gbàgbé, àná òde yìí, ìyẹn ní ọjọ́ 1 nínú oṣù kọkànlá, òun ni Ali Ndume ló ń accuse ààrẹ Tinubu àtàwọn senator lórí ìyẹn, wípé òun ti kọ́kọ́ sọ fún wọn tẹ́lẹ̀ wípé ẹ tètè gbégbèsè lórí ọ̀rọ̀ yìí o, pé òun kàn tiẹ̀ gbé bill kan lọ sílé ilé aṣòfin, wípé òun pè ní Christian genocide, wípé ibẹ̀ làwọn ti address ọ̀rọ̀ yẹn, wípé òun sì sọ fún wọn pé ẹ tètè lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà o, kẹ́ ẹ lọ ṣàlàyé gbogbo tó ń ṣẹlẹ̀ o fún wọn ń bẹ̀ lórí ọ̀rọ̀ yìí o, with fact and figures. Ó ní ṣùgbọ́n ọwọ́ yẹ̀bẹ́kẹ́ ni wọ́n fi mú tọ́rọ̀ tó wá dì báyìí. Trump sì sọ wípé ìṣẹ́jú péréte ní Nàìjíríà ní, pé kò sákòókò, pé kí wọ́n tètè ṣe tí wọ́n ṣe, gbogbo àwọn terrorists kí wọ́n pa wọ́n run, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ò wá fúnra wọn láti wá ṣe ní tó yẹ káwọn ó ṣe ẹ, pé táwọn ó sì ṣe kíni Kódà kíákíá lójú ẹsẹ̀ làwọn ò yanjú wọn. Ẹ̀yin èèyàn, ṣùgbọ́n ìkan nínú àwọn honourable náà tó ti wá ń sọ̀rọ̀ báyìí wípé àwọn ti gbégbèsè, kódà ìrìn àjò àwọn sórílẹ̀-èdè Amẹ́ríkà ń sìn pé ló ní pápápá làwọn sì ti fẹ́ ṣe, káwọn náà lọ ṣe àlàyé ọ̀rọ̀ fún wọn kí wọ́n lè gbọ́ side tàwọn náà, wípé kì í ṣe pé Kìrìsìtẹ́nì ni wọ́n dojúkọ tí wọ́n ń pa Nàìjíríà o. Ẹ̀yin èèyàn, ṣe rí i pé ọ̀rọ̀ ti jìnnìjìnnì ti bolẹ̀ báyìí? Ààrẹ Amẹ́ríkà Trump, ó ti kó jìnnìjìnnì, ó kó bolẹ̀. Ẹ̀yin èèyàn, kí wàá lẹ́yìn wá rí sọ̀rọ̀ yìí báyìí? Ojú wo lẹ́yìn fi wò ó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ìgbésẹ̀ táàrẹ Trump láwọn fẹ́ gbé pé àwọn ó kó nǹkan wọlé, ó lágbára o. Kí lẹ̀yin rí sí i? Bó ló ṣe rí? Ẹ máa fi comment yín sábẹ́ fídíò, ẹ máa share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn míì náà. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Bí ẹ bá ń gbọ́, ó dójú ẹ̀, ó dójú ẹ̀. Ìlérí wa làwọn amúṣe pé àníjẹ́ kí tiyín ó di o sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn ni. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.